Tá à ń sọ ọ́ bọ̀ kì í jẹ́ pa á sọ wípé ọmọ yahoo ní wọná, à ń sọ wípé ní tó bá fi mú àwọn tí wọ́n ń gbowó lárúbáwá tí wọ́n bá fi ní wọná, ajẹ́pọ̀ ọmọ yahoo náà ní wọná nu. Ọmọ yahoo tó bá sì lóhùn fún wa lówó kan, ọ̀yá jáde mídíà kọ́ wa sọ fún wa à ní bàtàn bèlò tá a pa ń bá kì í.
Àwọn ọmọ yahoo.
Oṣù àwọn èmi ń tún kó wọn pọ̀ mọ́ àwọn tí ń bẹ lára wa táwọn náà ń lè
gbà á lọ.
Ọ̀rọ̀ tá à ń bá bọ̀ wá gẹ́gẹ́ mo ti sọ́njò ní pé ọ̀rọ̀ tá à ń bá bọ̀ ni ọ̀rọ̀ àwọn tí ń lọ lè gba owó. Wọ́n ti yé báwọn ẹni tí ń gbowó lọ́dọ̀ Lárúbáwá àtẹni tí ń gbowó lọ́dọ̀ èbó àtẹni tóun náà ń lu jìbìtì. Ó ti yé báwọn tí ń fi ń wọ́ owó pé iṣẹ́ kan náà ni wọ́n, jìbìtì kan náà ni, jìbìtì kan náà òun náà òun ni à ń pè ní yahoo. Slang ní tàwọn tọ̀hún. Ó ti yé báwọn àwọn míì á pè ní látìmù, àwọn míì á pè ní 419, oríṣiríṣi ni wọ́n pè. Ọ̀rọ̀ wọn la wá sọ débi wípé àwọn tí ń lè gbà lọ́dọ̀ ti lárúbáwá táwọn náà fi ń ṣe nǹkan, ó ti yé, pẹ̀lú àwọn tí ń gbà lọ́dọ̀ èbó pé bákan náà ni wọ́n. Ibẹ̀ láti wá débi tí mo ti ní tó bá jẹ́ pé àwọn tọ̀hún ọ̀bá wa ní wọ iná, ó ti yé báwọn, torí pé àfa làwọn, àbí bẹ́ẹ̀ kọ́, àwọn sọ pé àwọn ń gbà pé àwọn ń gbà fọlọ́hún ni. Àmọ́ ń tá a gbà fọlọ́hún ìjà lò ó fún Ọlọ́hun, jẹ́ àwọn tá a torí wọn gbà sáwọn là ń torí ẹ̀ ṣe. Ó ti yé báwọn ni mo fi sọ ń jọ́nà yìí pé táwọn yìí wọ́n bá wá ní wọná, ó ti yé báwọn, kò sọmọ yahoo kan tí ó wọná. So àárín ọ̀rọ̀ tá à ń bá bọ̀ wá láti bẹ́ẹ̀ ni ibi tọ́rọ̀ ti ń bọ̀ nù. Àmọ́ kò sọmọ yahoo tí ó wà, ọmọ yahoo kò sọmọ yahoo tí ó wọná, gbólóhùn ni àwọn èèyàn kọ́ọ̀tì. Ó ti yé. Wọn yìí tó sọ pé àwa tá à ń jẹ́ oúnjẹ jálàbí, àwọn tí ń ṣe jálàbí tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, tó bá já sí pé haramu ni ká ṣe jálàbí, haramu ni ká gba owó ká lòdì òkú ká gbowó mbẹ, haramu ni ká lọ bí kóma ká gbowó, haramu ni, haramu lélẹ̀, haramu ń tọ̀ wọn. A tó bá yẹ pé haramu nìyí o, ó ti yẹ ma bá ti kò sí ní tí ń jẹ́ haram, kò sí ní tí ń jẹ́ haramu yẹn kì í ṣe pé bóyá mo ní kò sí ní tí ń jẹ́ haramu nínú òfin Ọlọ́run.
Nínú òfin Ọlọ́run.
Ó ti yé. Àmọ́ kò sí ní tí ń jẹ́ haramu, bá ti máa jẹ haramu lọ táyé kúnu èyí ń lórí pé à ń lòdì àdúrà, à ń lọ bí òde òkú, à ń ó ti yé láwọn nǹkan tí wọ́n ń pè ní haramu. Nígbà tí wọ́n ń gbà ní ọba ti jẹ́ haramu mọ́, kò sí ní tí ń jẹ́ haramu fáwa náà.
Bẹ́ẹ̀ni.
So ẹnu àwọn nọ́kítọ̀ yẹn, ẹlẹ́ẹ̀kẹta nọ́kítọ̀ níbi tí mo ti sọ wípé àwọn àfáà ní wọná, ó ti yé báwọn. Anabi Muhammad sallallahu alaihi wa sallam, anabi náà ní zunna khairan tasfar. Àbá anabi kọ́ ló wí bẹ́ẹ̀ ni, bóyá hazar ni àbí ẹ̀hẹ́n hazar sahaba ni, bóyá sẹ́ naali àbí nǹkan, zunna khaira tasfar, máa dábàárẹ̀ kó lè jèrè. Bá a bá sọ wípé gbogbo àwọn àfáà ní wọná, à ń tọrọ ká má wọná nánu, àbáàrẹ̀ là ń dá fúnra wa.
àbáàrẹ̀ là ń dá,
But àwọn tí wọ́n bá jẹ́ ọ̀tá, wọ́n lójú ọ̀tá ẹni àyẹ́kọ̀dù ọ̀yà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò sí ní tó lè sọ láyé lójú ẹni tí ń bá ń sọ àbí lójú ọ̀tá tó sọ níyì. Wọ́n sáwọ́ àbí kan tí wọ́n ti mú ọ̀run, wọ́n wá lè kọ́ ti àárín yẹn. Tó understand?
Bẹ́ẹ̀ni, wọ́n lè gé.
Wọ́n wá lè gé àwọn àárín wọn. Àwọn nígbà mo ṣe wá sí wákàtí kan, wọ́n wá gé àárín bí ìṣẹ́jú 3 àbí ìṣẹ́jú 2, omi ìgán ké 30 seconds sí pé àwọn yahoo ní wọn náà ẹnu bí tọ́ba dínà nù ni. Ó ti ọ̀rọ̀ àyìn wọn ń sọ ní sẹ pé n tá ń sọ bọ̀ kì í jẹ́ pa aṣọ wípé ọmọ yahoo ní wọná, à ń sọ wípé n tó bá fi mú àwọn tí wọ́n ń gbowó lárúbáwá tí wọ́n bá fi ní wọná, ajẹ́pọ̀ ọmọ yahoo náà ní wọná nù.
Masha Allah, n tá ń ṣàlàyé nù.
Kì í sọ pé jẹ́ pa aṣọ pé tí wọ́n ń ṣe dáa, àbá encourage ọmọ yahoo, bá àti encourage àwọn la encourage àwọn tọ̀hún náà kún wọ́n yé gba owó jìbìtì. So n tá ń tírìtì bọ̀ wá.
Kì í ṣe pa ń legalize
Kì í pa ń legalize yahoo. So àti wọn àìdẹ̀ ṣe yahoo, àìdẹ̀ ní àníbàtàn pẹ̀lú yahoo.
Ní nǹkan kan pẹ̀lú
Gbogbo ń tọ́lọ́ ń sì ṣe fún wa, yahoo kó fún wa.
Alhamdulillah.
Ó ti yé báwọn. So ṣe so àìsí àfa yahoo yìí ní fóònù ìmọ̀ bí wọ́n sì tẹ̀.
Rárá.
Àmọ́ àwọn èèyàn máa wá burú wọ̀. Ebi prógrámù kan yìí náà ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ rẹ̀ ni mo sọ̀rọ̀ Mọ̀lánà Sheikh Adam.
Radiyallahu ta'ala anhu.
Ó ti wá mo sọ̀rọ̀ bàbá dáadáa. Ìyẹn rẹ̀ nìkan bá ń pákéjì èyí òun fún wọn bá ń gbé.
Wọn ò yọ àní ọ̀rọ̀
Wọn yọ àní ọ̀rọ̀ Sheikh Adam ni. Ń jásí wípé ntí ọba dá ayé kì í pẹ́gẹ̀, ayé kì í ròyìn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́ ntí ọba dá.
Tó bá kù díẹ̀ kàtó.
Ẹ̀hẹ́n, òun la yọ máa.
Wá tán máa rí gbé kí tán máa rí pọ́n.
Naam. Ńgbọ́ wa rí báwọn, mo tún sọ bí ẹ̀mẹ́ta, àyè bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Eléyọ̀ wà jẹ́ the last.
Akhiru.
Àbí ẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, ntí mo fẹ́ kí àwọn aṣọ ń bẹ̀ tí ó ń kálukú ọgbọ́ yé ni wípé a legalize yahoo, a sì sọ wípé ọmọ yahoo dọ́mọ àlìjẹ́nnà àbí èso ọmọ náà.
Bẹ́ẹ̀ni.
Nta ọ̀rọ̀ tí ń bọ̀rọ̀ bọ̀ wá ni wípé nígbà tí àwọn tí ń gba ti Lárúbáwá, tá a bá lè pè wọ́n lọ́mọ náà, a jẹ́ pé kò sọ́mọ yahoo tí ó wọ̀ náà, torí pé yahoo kan náà ni wọ́n.
Slang.
Pé slang lásán Iná nìyẹn o.
ló kàn yàtọ̀. Iṣẹ́ táwọn yóò ń ṣe làwọn yẹn nìkan ń ṣe.
ìtumọ̀ tí à ń wínú, wọ́n bá jẹ́ pé n tá ń jẹ́ yìí, à ń lòdì àdúrà, à ń ṣe jára bí ọba yẹ pé òun ní haramu, a kò sí ní tí ń jẹ́ haramu. Bá a ti máa jẹ́ nu haramu yẹn nu títí tí a fi kú. Èyí òun lè túmọ̀ wípé haramu, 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 haramu tí wọ́n ń pè é pè wá.
Àwọn nǹkan tí wọ́n ń pè ní haramu, ká jẹun bí òkú, ká jẹun bí wòlímọ̀, ká gbowó ìyàwó, àwọn ìyẹn ni.
Bá a ti máa jẹ́ lọ́nu. So Mo fi wá sọ wípé ọ̀dà ta ló ń tọ̀ òun láyé tí ó sọ pé halal lòun jẹ nílùú tá a wà yìí?
Masha Allah.
Haramu náà ni kó wá ń jẹ.
Bẹ́ẹ̀ni.
So àwọn nǹkan yìí, ẹlòmíì tí ń bínú tí ń ọgbọ́n
tẹ́lẹ̀, ẹlòmíì kì í ṣe pé kò gbọ́ kinní yẹn yé.
Àmọ́
Kódà ẹlòmíì làákàyè rẹ̀ ó lè fi Tí atáyé ṣe ń sọ ní.
ó understand ní tá a wí. Gbogbo àlàyé tá a tún ṣe, ó tún gbọ́ yé, àmọ́ personality wípé mo àní mo fẹ́ attack ẹ̀, kọ́dẹ̀ lómi máa bú mi, wọ́n fẹ́ kí n fèsì.
Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá yín ní eléré asẹ́.
La ilaha illallah.
Ọlọ́run dá yín ní ẹni tí ó pọ̀ lélẹ́rí ọ̀tá. Ọlọ́run tó wá máa mọ̀ yan àwọn ọ̀pọ̀lọpọ̀ mọ̀nàfìkì tì.
Allahu akbar.
Àwọn mọ̀nàfìkì.
Mọ́lá kọ́sìm.
Naam.
Ibi á ti wá mọ mọ̀nàfìkì rè. Òun mo ti wá tún sọ yìí pé èmi ò sọ pé ìyìn legalize yahoo o.
A sọ pé yahoo dáa.
Ẹ̀yìn sọ lọ́mọ yahoo wà lè jẹ́ náà o. Ọ̀rọ̀ ló kó mo kó mo rò wá níbi tọ́rọ̀ tí ń bọ̀ tó fi débẹ̀. Ẹ̀ wọ́ ibi tá ti wá mọ̀nàfìkì rè. Gbogbo ẹ̀yin tẹ́ wá jólùwọ́tọ́ wá jẹ́ èèyàn rè, tó yẹ pé ìjẹ́ èèyàn rè òun ló fi kọ́ọ̀tì àárín ni.
Tó sì jẹ́ mú sí.
Ọwá lo dátà rẹ, ọwá fi ń sẹ́ndì ẹ̀ sí ará alé, ará àta, ẹ̀gbọ́n jákùmá wí, ẹ̀gbọ́n tí wọ́n wí, ọ̀n sẹ́ndì ẹ̀ sólólùfẹ́, ọ̀n sẹ́ndì ẹ̀ sọ́rẹ́, ọ̀n sẹ́ndì ẹ̀ kọ́rọ̀ tó ń sẹ́ndì ẹ̀ sáwọn àfáwà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n tó máa kéwìn wí, ẹ̀gbọ́n tí ọ̀rẹ́ yín wí, ẹ̀gbọ́n tí gbáwí, ẹ̀gbọ́n tí yẹn wí o.
Ọmọ yín lẹ̀ sí ń pè é.
Ọ̀n sì ń lo dátà láti ṣe ó ti yé báwọn ṣe máa pèsè ládàánù.
Bẹ́ẹ̀ni.
Àyíbẹ̀kọ́ wá ṣiṣẹ́ ládàáhùn lérí bá ń fọ́n eléyìí náà ká gbogbo ibi tó fọ́n tọ̀hún dé tó lo dátà ni. Ó ti yé báwọn, wá bá ń fi dátà ń fọ́n eléyìí náà ká bẹ́ẹ̀.
Wípé atáyéṣe ò legalize Atáyéṣe ò ní haramu ò sínú
Legalize yahoo o. Ẹ̀hẹ́n, ń bẹnu òfin Ọlọ́run o.
Haramu ń bẹnu
Ọ̀rọ̀ tá à ń bá bọ̀ òun ló ń gbé
débẹ̀.
A sì ní bàtà pẹ̀lú ẹnìkan wa.
Rárá, àtọmọ yahoo
Ọmọ yahoo tó bá sì lóhun fún wa lówó kan, ọ̀yá jáde mídíà kọ́ wa sọ fún wa, a ní bàtàn bèlò tá pa ń bá kì í.
Àwọn ọmọ yahoo.
O sọ àwọn èmi ń tún kó wọn pọ̀ mọ́ àwọn tí ń bẹ lára wa táwọn náà ń lè
gbà á lọ́hùn.
Wá dákun, bó o ti bá ń fọ́n tọ̀ ń kálí gbogbo àwọn tí wọ́n pè mí pé wọ́n send ẹ̀ sí, wọ́n send ẹ̀ sí òun ni mo fẹ́ kó tún máa tún mi pè padà pé wọ́n máa tún send omi.
Ó sì jẹ́ni tó send tọ̀hún
Kọ́ wá jẹ́wọ́ tó send tàkọ́kọ́ òun tó ń ṣe wàhálà ni wọ́n náà ni wọ́n send eléyìí náà. Ìgbà wọn látọ̀ wá mà wípé a jẹ́ pé nínú eléríire èèyàn ni.
Kódà ẹni tí ò fẹ́ wa tó send alákọ̀ọ́kọ́, tọ́lọ̀ bá fún láǹfààní àti send eléyìí náà, Kò bá dáa.
Ọba dáa púpọ̀. Ọlọ́run ọba wa san òun náà lẹ́sàn-án rẹ̀.
Ọ̀nà sí Ọlọ́run.
Bá wa fán òun náà ká.
Káàkiri.
Àmọ́ tó ọba ti wá lé yìí fán ká dé gbogbo ibi tí Ọlọ́run ní ọ fán títọ̀ òun ká dé, ajá sí wípé o ṣe nínú àwọn tí wọ́n ń pè ní munzif.
Allahu Akbar.
Ní clarification àbí kí lè máa pè Láti clear pé a lẹ́gà ẹ̀hẹ́n pé
Clarification. Ipe atáyéṣe ò legalize yahoo. Atáyéṣe ò ní kò sí haramu nù òfin Ọlọ́run. Eléyìí tí atáyéṣe sì sọ pé àwa àfa ò ní wọná. Àbáre là ń dá.
Àbáre là ń dá.
Inna Allaha yuhibbu ma'ali
Wa yaqra'u safasifaha.
Ànábì fẹ́-
Àbáre ni ká sọ pé àwọn àfa o àwọn àníwá lè jẹ́ náà wọ́n bá kú kú tà nábì tá a dì má.
Sallallahu alaihi wasallam.
Ọkàn ó sì balẹ̀ wípé ṣé olólùfẹ́ ànábì ni wá sí dìmọ́ ànábì láwa tá à ń jẹ́ àfa àṣì ní nǹkan kan jà ànábì lọ, ọmọ àlìjẹ́nà ni wá. Ṣe bí wọ́n máa pa àwọn èèyàn ní ọmọ àlìjẹ́nà, ọmọ àlìjẹ́nà látàyè yà yìí ẹ̀ lè gbọ́ ọmọ náà láyé.
Ọmọ àlìjẹ́nà. Torí kò sẹ́ni tí wọ́n pè lọ́mọ náà tínú rẹ̀
Tínú rẹ̀ ó dùn sí.
Mo ṣe dúró ní sọ ọmọ àlìjánà ni mí.
Ọmọ àlìjánná lèmi náà.
Ìwọ ńkọ́?
Ọmọ àlìjánná.
Ẹni tí ń wò mí ńkọ́?
Ọmọ àlìjánná.
Ọmọ àlìjánà ni wá.
Kódà ìwọ tó bá ṣe prógrámù yìí.
Ọmọ àlìjánà, ọmọ àlìjánà ò sì ní wọná.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ní tí n bá sọ pé àhà ní wọná.
Bẹ́ẹ̀ni.
Àwọn àwa wà ní wọná. Kọ́dà bí wọn bá ní àwọn dá mi lójú pé àlìjánà ní wọ́n má bu òun tọ̀hún. Àbá náà ní ń dá.
Àbáládá torí ìlú àlìjánná.
Ìlú àlìjánà láti wá, Ìlọrin ìlú àlìjánà.
Jìnnà síná.
So bí àwọn àlàyé yìí ti bó ti rí nu, Ọlọ́run wọlé Ànábì Muhammad, Ọlọ́run san kálukú ní ẹ̀san olórí. A sì dúpẹ́ fún gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ tí àwọn gbọ́ yí, alladhina yastami'una al-qawla fayattabi'una. Gbogbo wàlẹ́ máa sọ ipe a máa dúpẹ́ fúnru àwọn yìí, àwọn tí wọ́n understand àtún àlàyé ṣe lẹ́kùnrẹ́rẹ́, wọ́n gbọ́. Àmọ́ bá a ti ṣàlàyé àkọ́kọ́, ṣàlàyé lẹ́ẹ̀kejì, ẹni tí ò ní gbọ́ ò ní gbọ́. Alákọ̀ọ́kọ́ tọkọ́ mú yẹn ni ó mú ṣé tí mo lọ́wọ́ wọn ò ní jùlẹ̀ o.
Yóò máa polongo ẹ̀.
Yóò máa polongo eléyìí wọn káàkiri.
Àtá ẹlòmíì polongo ẹ̀ fàdé bíi wá sí.
Ẹ̀hẹ́n, irú ẹ.
Bọ́ ti polongo yìí ń dákun
polongo eléyìí náà wípé àwọn àtàyè ṣe ní bóun ti wí lọ́kọ́ òun o, ó ti ṣàlàyé ẹ̀ fún wa, a sì ti gbọ́ àlàyé ẹ̀ náà yìí, kọ́ ọ má bàa wà nínú àwọn shayatinal ins. Ọlọ́run ó ṣàánú fún wa. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Barakatuh.